TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ire, ojúmọ́
Here are the top search results.
Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé o. Mo kí yín wípé ẹ káàárọ̀, àjíire bí. Ojú tó mọ́, ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ aláyọ̀ ni ó jẹ́ lágbára Ọlọ́run Ọba. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ aláyọ̀ lètò, ètò ní Ojúmọ́ Aláyọ̀ lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kájọ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ tòní ní òní tí ṣe 28, ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2022. Aláwìyé Adébáyọ̀ Sàwúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun lorúkọ tèmi. Ẹ̀rí múra mi lénìí, èmi náà dàbí labour, bíi labour members. Mo fi bá àwọn labourers l'Ógùn State, èmi náà mo fi bá wọn kẹ́dùn ni. Mo fi bá wọn jẹ́ kí wọ́n mọ̀ pé ara wọn lèmi náà. Solidarity wears ó ní mo fi ṣe. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan, kẹ́jẹ́ àjọjẹ gbádùn ètò tòní. Ojú tẹkú fi ń wò mí ò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ mi ò ní di lágbára Olódò Ọba òkè. Ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo náà la dúpẹ́ fún. Ọba tó ṣàánú èmi àti yín tí ò tí ì jẹ́ káyé tòtorí tiwa kí wọ́n torí wa kọlẹ̀, tí wọ́n torí wa gbé dígà, kí wọ́n torí wa gbé ṣọ́fẹ̀. Ayé ti ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan o. Gbàgbèjì àwọn èèyàn láyé ṣe bẹ́ẹ̀ fún. Bóyá àmọ́ àbá àmọ́, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ṣẹlẹ̀ láìmọye ìgbà lánàá, yóò tún ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú lẹ́nu. Mo wá fi àsìkò yìí bí Ọlọ́run kọ́lọ́ má jẹ́ kí èmi àti yín ká wà láàárín wọn, kọ́lọ́ fún wa lẹ́mìí gígùn àtàláfíà ara. Gbogbo bá a bá ṣe pẹ́ tó láyé, kọ́lọ́ ń jẹ́ ká lò ó nínú ẹ̀mí gígùn, nínú owó, nínú ọmọ, pẹ̀lú àlàáfíà ara. Àmì ẹ̀dá. Lónìí, àwọn ìròyìn lóríṣiríṣi òun ni a tún ti gbé wá o. Bá a ti máa gbé wá, òun náà la tún ti gbé wá lónìí. Ẹ ti mọ̀ pé ètò yìí, ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ ni pé a kọ́kọ́ ka àwọn ìròyìn tó wà ńlẹ̀, lẹ́yìn ẹ̀ láwàá yànnàná àwọn ìròyìn náà. Èjìké mi Sodiq, òun náà wà lára, ó wà ní sẹpẹ́, ó wà bùbá níbi tó jókòó sí. Láìpẹ́ tí n bá ti parí ìròyìn, èmi àti ó jókòó, a máa yànnàná ohun tá a rí kà nínú ìròyìn tèmi. Ẹ já bẹ̀rẹ̀ ètò ìní pẹ̀lú àwọn ìròyìn tó wà nínú ìwé ìròyìn káàkiri. Àwọn kókó rẹ̀ kọ́kọ́ rèé náà. Àwọn òṣìṣẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìròyìn yìí láti inú Vanguard sọ pé àwọn òṣìṣẹ́ o, wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì nítorí pé wọ́n kọ̀, wọn ò san ẹ̀tọ́ wọn fún wọn. Ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ fi dára wa lójú pé gbogbo Kaduna pátá, gbogbo àwọn olùgbé ìlú Kaduna, gbogbo wọn ni wọ́n ti ní nǹkan ìjà ogun lọ́wọ́ o. Gbogbo wọn ni wọ́n ti ní nǹkan ìjà ogun lọ́wọ́. Ẹni tó sọ bẹ́ẹ̀, òun náà ni àwọn tí wọ́n jẹ́ olùgbé ìlú Kaduna ń bẹ̀. Ṣé bí àwọn darandaran Ṣebí gbogbo wọn ni wọ́n níbọn lọ́wọ́? Ẹ jẹ́ kọ́mọ Nàìjíríà náà tó kù náà máa gbébọn. Èmi fọwọ́ sí o. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn Yorùbá, àwọn àpapọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹni tí Gani Adams tó ṣojú fún. Àwọn ọlọ́pàá wọ́n mà dúró gangan àtàwọn èèyàn tí wọ́n sì ń wò ó tí àwọn Fúlàní agbébọn darandaran tí wọ́n fi lu kọ̀ǹdọ́tọ̀ kan pa ní ìlú Èkó. Ìròyìn tó parí. Ọlọ́pàá ṣekú pa ọmọdékùnrin kan tó jẹ́ awakọ̀ ọkọ̀ àjàgbé àti ọmọ tó jẹ́ rọmirọmi rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó yá ọ, ẹjẹ́ àjọjẹ̀gbádùn ìròyìn náà lóní rẹ̀ bùtù. Àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ògùn wọ́n bá ti gùn lé ìyanṣẹ́lódì látara wípé wọ́n kùnà, ìjọba kùnà láti san ẹ̀tọ́ wọn fún wọn. Wọ́n ní àwọn àjọ tó ń mójútó òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ògùn tí a mọ̀ sí Nigeria Labour Congress Ogun State Branch ti ìpínlẹ̀ Ògùn, wọ́n ní wọ́n máa ti pàṣẹ pé kí gbogbo òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn pátá, gbogbo wọn ni kí wọ́n daṣẹ́ lẹ̀ o, kí wọ́n máa wò bámu, kí wọ́n má wá síbi iṣẹ́ láti òru ìní bí aago 12 òru ìní ọjọ́ kejì Ajé tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ní kí wọ́n má wá o, nítorí pé oríṣiríṣi ni ìjọba ìpínlẹ̀ Ògùn ló ti fi ojú àwọn rí, pàápàá jùlọ owó ọ̀yà tó yẹ kí wọ́n sọ fún àwọn, àwọn owó àjẹmọ́nú kan tíjọba ìpínlẹ̀ Ògùn kùnà láti sọ fún àwọn. Wọ́n ní tó tiẹ̀ bí àwọn nínú jù ó lélẹ́yìí tó jẹ́ pé àwọn ètò tí wọ́n ṣe fún àwọn tí wọ́n bá ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ọba, wọ́n láwọn òfin burúkú ní àwọn òfin tí wọ́n ṣe yìí tó sì ń fìyà jẹ àwọn tí wọ́n bá ti fi ẹ̀yìn tì. Bákan náà ni pé gbogbo àwọn owó kan tí wọ́n yọ nínú owó àwọn, nínú owó oṣù àwọn, ìjọba kọ̀ o, kò máa san owó náà padà. Owó kan wà tí wọ́n pè ní contributory pension, ìyẹn ni pé owó tí wọ́n yọ pamọ́ fún ìgbà ọjọ́ iwájú nígbà tí àwọn òṣìṣẹ́ tí wọ́n bá fi ẹ̀yìn tì, tó sì jẹ́ pé wọn ò lo òfin yìí mọ́. Wọ́n níjọba ìpínlẹ̀ Ògùn kùnà o láti dá owó náà padà. Bákan náà ni pé àwọn ò sì máa gùn lé ìyanṣẹ́lódì títí dìgbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí ó bá fi yẹ òfin tí wọ́n gbélẹ̀ lórí àwọn tí wọ́n bá fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ọba. Eléyìí ló wá fi hàn pé lónìí tí í ṣe ọjọ́ kejì Monday, tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, wọ́n mà ti sọ pé kí gbogbo àwọn òṣìṣẹ́ kí wọ́n yanṣẹ́lódì nípìnlẹ̀ Ògùn. Gbogbo wa la ní nǹkan ọjà lọ́wọ́ o, gbogbo wa pátá la ti ní nǹkan ọjà lọ́wọ́. Fúlàní tí wọ́n bá bí ire, ẹjẹ́ ó wá dojú ìjà kọ wá. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn olùgbé ìlú Kaduna ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Wọ́n sọ bẹ́ẹ̀ lónìí látàrí wípé wọ́n sọ bẹ́ẹ̀ láti inú ìròyìn, inú ìwé ìròyìn Daily Trust láti mú eléyìí jáde. Ló ń sọ wípé ẹ kà mí torí pé mo jó lóòótọ́, kẹ́ trust mi. Òun náà ló sọ fún wa bẹ́ẹ̀. Tó lónìí ó ní àwọn ará Kaduna, wọ́n ní gbogbo wọn pátá ni wọ́n ti fẹ́ẹ̀ níbọn lọ́wọ́ tán o, ni wọ́n ti fẹ́ẹ̀ ní nǹkan ọjà ogun lọ́wọ́ tán. Ìdí tí a lè fi ní báyìí ni pé àwọn tí wọ́n wá ń dojú ìjà kọ wá, ìyẹn nípa àwọn agbésùmọ̀mí àtàwọn Fúlàní darandaran tí wọ́n ní àwọn darandaran ni wọ́n ń fi ìyà jẹ wá, ni wọ́n ń pa wá, wọ́n ń jí àwọn èèyàn wa gbé, wọ́n sì tún béèrè owó tàbùà tàbùà lọ́wọ́ wa. Eléyìí ló fà á tó jẹ́ pé ìjọba ò yà sí wa, ṣùgbọ́n àwa ti yà síra wa o. Gbogbo wa pátá òun la ti jẹ́ pé a ti ní àwọn nǹkan ọjà ogun nílé nígbà tá a ti kó pamọ́. Wọ́n ní láti Birnin Gwari lọ sí Ìgàbí, Ṣíkún àti Zaria àti ìjọba ìbílẹ̀ Zaria ní Kaduna, wọ́n ní gbogbo wọn ni wọ́n ti sọ eléyìí nígbà tí wọ́n bá akọ̀ròyìn Daily Trust sọ̀rọ̀. Ó ní wọ́n sọ eléyìí pé ó ti tó ọdún 3 sẹ́yìn o tó jẹ́ pé àwọn ti dá àjọ kan sílẹ̀ tó jẹ́ àjọ ojúlalákànfin sọ́rí láàrin ara àwọn làwọn ti dá eléyìí sílẹ̀, ló sì ti jẹ́ pé ní àwọn kì í sùn mọ́, alaalẹ́ ni àwọn máa ń rí pé Àwọn ń káàkiri gbogbo agbègbè ìlú àwọn látàrí pé àwọn ò fẹ́ kí àwọn ará bí yìí, àwọn alọ́kólóhunkígbe, àwọn ajínigbé, àwọn darandaran tí wọ́n pera wọn ní darandaran, àwọn ò fẹ́ kí wọ́n wá já wọn gbé nígbà àìròtẹ́lẹ̀ o, nítorí pé bí wọ́n ti ṣe ń ṣe nìyí. Wọ́n lélẹ̀ ló wà fà tó jẹ́ pé ó fẹ́ẹ̀ má sẹ́nìkan láàrin àwọn ọmọ tó ti kó ìbọn jọ táwọn ti tọ́jú ẹ̀ pamọ́. Wọ́n lẹ́ni tó jẹ́ olórí wọn ní àwọn agbègbè ní ìlú Kaduna, wọ́n ní ẹni yìí ló fi ọ̀rọ̀ yìí léde fún akọ̀ròyìn Daily Trust tó sọ pé ìjọba kọ̀ o, ìjọba àpapọ̀ ó ti kọ̀, wọ́n sì ti kùnà láti rí i pé àwọn dáàbò bo àwọn. Nítorí ìdí eléyìí, àwọn ò lè máa wá wò kí àwọn Fúlàní máa pa àwọn ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Torí díẹ̀ ló ti jẹ́ pé oníkálukú àwọn làwọn ti kó nǹkan ọ̀jà olóró, nǹkan ọ̀jà ogun làwọn ti kó sílé àti kó nǹkan ọ̀jà ogun pamọ́ bìbà. Àwọn ará, àwọn olùgbé Kaduna, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post, òun náà lélẹ́yìí ti jáde o. Ó post ẹ̀bí lẹ́tà sí wa táwa sì rí gbà lónìí rẹ̀bùtù tó eléyìí sọ pé ṣé bí àwọn sùnmọ̀mí agbébọn àti àwọn Fúlàní darandaran, gbogbo wọn ni wọ́n ní nǹkan ọ̀jà ogun lọ́wọ́. Nítorí ìdí èyí, àwa àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ tí Gani Adams tó léwájú fún, àwa náà fọwọ́ sí o kí gbogbo ọmọ Nàìjíríà náà kí wọ́n máa gbé ìbọn. Wọ́n ní àwọn àjọ tí wọ́n jẹ́ àti ti ààrẹ ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ti sọ báyìí wípé inú àwọn dùn sí gidigidi, àwọn sì faramọ́ látara nǹkan tí Sàǹfàrà, tí ìjọba ìpínlẹ̀ Sàǹfàrà sọ wípé òun ti buwọ́lù o, òun sì ti fún wọn ní àṣẹ kí àwọn ará Sàǹfàrà kí wọ́n lọ́ọ́ gbé ìbọn, kí wọ́n kó sílé bìbà láti rí i pé Fúlàní darandaran tó bá ti fẹ́ sọ pé kùbi tí wọ́n gbà, wọ́n yà dáná fún yá ni. Wọ́n ní ẹni tó jẹ́ agbẹnusọ fún Gani Adams, òun náà ló sọ eléyìí, ẹni tá à ń pè ní Gbọ̀ǹkà Ààrẹ Ọ̀nà Kakanfò torúkọ rẹ̀ jẹ́ Gbóyèga Adéjùmọ̀, òun ló náà ló sọ báyìí, ló tún wá sọ pé òun fi àsìkò yìí rọ gbogbo àwọn tí wọ́n wà ní àárẹ̀wá ilẹ̀ Yorùbá, tí wọ́n wà ní gúúsù ilẹ̀ Yorùbá, wípé kí gbogbo wọn o, àwọn gómìnà gúúsù ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Southern Governors àti West Africa, ìyẹn ni pé ìwọ̀ ìyọ oòrùn ilẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ kí gbogbo wọn náà kí wọ́n kọ́ ìwà látara gómìnà ìpínlẹ̀ Zamfara, káwọn náà máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n buwọ́lù ú pé kí gbogbo ọmọ Yorùbá pátá, gbogbo wọn náà ni kí wọ́n ní ìbọn nílé tí wọ́n máa fi dáná yá fún àwọn Fúlàní tí wọ́n bá fẹ́ sọ pé dandan àfi káwọn jí wọn gbé. Ètò àfọwọ́lẹ́rọ́ tá a fi ń wo àwọn Fúlàní yìí, wọ́n ló ti pọ̀ jù. Wọ́n nítorí ìdí èyí, kí gbogbo àwọn gómìnà yìí buwọ́lù wípé kí àwọn ọmọ Yorùbá náà máa gbébọn, kí wọ́n ní ìbọn nílé tí ò sì sí ọlọ́pàá kan tí ó mì wọ́n lọ́wọ́ wò, bí irú eléyìí tí gómìnà ilẹ̀ Zamfara tó fọwọ́ sí, ìyẹn Bello Matawalle, eléyìí tó ti sọ wípé nítòun tóun o, òun ti buwọ́lù pé kí àwọn aráàlú òun, kí gbogbo wọn kí wọ́n máa gbé ìbọn. Ìròyìn eléyìí, òun ló wọṣọ ọlọ́pàá sọ́rùn tó sì gbébọn dání, tó wàá sọ wípé àwọn ọlọ́pàá àti oríṣiríṣi àwọn èèyàn wọ́n dúró kalẹ̀, wọ́n sì ń wò ó bí àwọn Fúlàní darandaran bí wọ́n ti ṣe lu ẹnìkan pa, pàápàá jùlọ tí onítọ̀hún jẹ́ kọ̀ǹdọ́kítọ̀ ọkọ̀ agbèrò kan ní ìlú Èkó. Wọ́n sì dúró, wọ́n sì ń wò ó títí tí Fúlàní fi nà pa. Ìròyìn náà lọ báyìí wípé ní ìlú kan tí wọ́n ń pè ní Àgémowó ní agbègbè Badagry ní ìlú Èkó lánàá òde yìí, ló jẹ́ pé lójijì ó ní mọ́tò kan yọ, mọ́tò bọ́ọ̀sì kan ló sì yọ, ló jẹ́ pé bó ti ń bá bọ̀ jẹ́jẹ́jẹ́ rẹ̀ làwọn Fúlàní da ẹran sí ọ̀nà, tó sì jẹ́ pé kí mọ́tò yìí ó tó kó jánu, ó ti kó fún gidi, ó kó bítìn fún àwọn màálùú méjì tí kan sì gbẹ́mìí mì lójijì, ìkejì ṣubú lulẹ̀. Eléyìí ṣẹlẹ̀ ní déédéé aago 6:30 gẹ́gẹ́ lówùúrọ̀ àná ní àfẹ̀mọ́júmọ́ àná, ló jẹ́ pé Lójijì làwọn Fúlàní, àwọn màálùú yìí ni wọ́n dàjà títì kó tó di pé onímọ́tò yìí tó lóun kó jánu. Ẹ gbọ́, aláàgó ti lù fún kan nínú àwọn Fúlàní, kan nínú àwọn màálùú yìí. Inú bí kọ̀dọ̀, inú bí ẹni tó jẹ́ Fúlàní, àwọn Fúlàní méjì tí wọ́n ń da àwọn ẹran yìí lọ láàrin títì ni o, kì í ṣe inú igbó o. Wọ́n nínú bí àwọn Fúlàní yìí ni wọ́n bá lọ bá arákùnrin tó wa mọ́tò àti kọ̀ǹdọ́tọ̀ rẹ̀. Kọ̀ǹdọ́tọ̀ ẹ̀ wọ́n ló jẹ́ ọmọ 30 ọdún gẹ́rẹ́gẹ́. Wọ́n lórúkọ rẹ̀ a sì máa jẹ́ Ahmed, àwọn èèyàn sì tún máa pè ní Ọmọgà. Wọ́n ní wọ́n nu àwọn méjèèjì bíi kúkú bíi yíyè, ṣùgbọ́n dráìfà ráyè sálọ. Wọ́n nígbà tí ọwọ́ tó Ahmed tiẹ̀ tó jẹ́ kọ̀ǹdọ́tọ̀, wọ́n ní wọ́n lù ló bá dákú. Ó wá ó pe rọrọ́ ṣe bí ẹni ti kú. Ìgbà tí àwọn ẹni yìí rí kó ti kú, wọ́n fi sílẹ̀. Ṣùgbọ́n lójijì l'Ahmed sá dìde, ló ń sá lọ sí ibi tí ọgbà àwọn ọlọ́pàá wà. Wọ́n níbi tí ó dé kí wọ́n tó rí mú kò jìnnà púpọ̀ sí ọgbà àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sì ń wò ó títí tí àwọn Fúlàní tí wọ́n fi lù pa. Wọ́n níbẹ̀ nínú ti bí àwọn aráàlú, àwọn ọ̀dọ́ tí wọ́n wà ńbẹ̀ ni wọ́n bá yarí gidi pé tó lẹ́ni o, ẹ ò ní lọ ibi ìdí ènì náà lápá àyà lákàrà sí. Ó yá o, ẹ wá sọ fún wa, bí kú ló lóko ni bí tàkóté ni, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ náà kò yẹra wọn. Ṣé ẹ̀yin Fúlàní agbébọn yìí, ẹ̀yin darandaran tẹ́pẹ́ra yín darandaran, ẹ̀yin lẹ́lìlú ni àbáwá Yorùbá ta nílùú wa? Ni wọ́n bá kọ̀ ó, ni wọ́n fà kíkọrí wípé àwọn Fúlàní yóò ní lọ. Bákan náà ni pé wọ́n bá séde wọ́n sí ọ̀nà, kò ní mọ́tò kan ò ní kọjá, ìkan ò ní wọlé, bẹ́ẹ̀ nìkan ò ní jáde. Ẹni tọ́rọ̀ ọ̀hún ṣojú ẹ̀ sọ pé mọ́tò bọ́ọ̀sì kan tí nọ́mbà rẹ̀ jẹ́ FKJ 756 XH, òun náà ni ó ń bọ̀ láti Mile 2 nígbà tó jẹ́ pé lójijì òun làwọn màálùú ni wọ́n dàjà náà, táwọn Fúlàní dàjà náà. Kí ọlákùnrin tó kọjánu ọkọ̀, ó ti kan méjì lára nínú àwọn màálùú yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ nìkan gbẹ̀mí mì, ṣùgbọ́n èkejì ṣubú kò kú. Lásìkò yìí ló jẹ́ pé àwọn Fúlàní darandaran yìí wọ́n sì lọ bá arákùnrin pé àfi kó wá san ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 500 fún àwọn, 500,000. Lárákùnrin bá yarí pé mo lòun ó ti rówó, bí wọ́n ti fìjà pẹ́ tàrẹ́ o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni dráìfà bá sá lọ, ṣùgbọ́n ọwọ́ tó kọ̀ǹdọ́tọ̀, wọ́n sì lu kọ̀ǹdọ́tọ̀ pa pátápátá. Èyí tó bí wa nínú jù, ìkan nínú àwọn tọ́rọ̀ ṣojú rẹ̀ ló sì ń sọ̀rọ̀ lọ pé tó bí wa nínú jù ni pé kó jìnnà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, kò ju bí ibùsọ̀ 5 lọ ibi tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ sí àgọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sì ń wò lọ́ọ̀kan títí tí wọ́n fi lu ọmọkùnrin pa. Wọ́n ní àwọn sójà tí wọ́n wá láti báràkì tó ń pè ní 243 Reserve Battalion Barracks, ẹni tí Colonel Ma Abba tó léwájú fún, òun ló wá gba àwọn ọlọ́pàá yìí, ló gba àwọn Fúlàní yìí sílẹ̀ nígbà tí ọwọ́ tó wọn. Wọ́n ní bákan náà ni pé wọ́n sì gbé òkú náà lọ sí mọ́ṣúárì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ pé bẹ́ẹ̀ làwọn gbé lọ. Ẹ gbọ́ bí ẹ̀tún tó fún mọ́là láti jẹ nínú òbí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ó wà nínú ìwé Vanguard, ibẹ̀ ló ti fàyọ. Ìròyìn tó gbẹ̀yìn lónìí, ó náà ní ìròyìn tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, níbi tó jẹ́ pé òun náà máa wọṣọ ọlọ́pàá mà ní kódò gbébọn dání, ó tún yọ kóńdó dání o. Ó ní gbogbo onímọ́tò tó bá gba one way ẹ̀ ní kọjá. Àkọlé ìròyìn náà sọ pé ọlọ́pàá ó mà ti pa, ó ṣekú pa awakọ̀ kan ní ìpínlẹ̀ Ògùn. Ọlọ́pàá ṣekú pa awakọ̀ kan ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àwọn tí wọ́n ń lọ sí ọ̀nà lọ́nà Pápá Ṣàngó ní ìpínlẹ̀ Ògùn lọ́nà Èkó ní ọjọ́ Monday àná yìí, ìyẹn ni pé ní ọjọ́ Ajé títàná yìí, wọ́n ní wọ́n máa rí nǹkan wò nítorí pé gbọ́ọ̀rọ̀gbọ́ báyìí ni gòsìlò ló mú wọn o, látara wípé àwọn ọlọ́pàá kan tí a ò rí orúkọ wọn tán ni wọ́n ṣekú pa awakọ̀ kan lélẹ̀ tó ń wa ọkọ̀ àjàgbé àti ọmọkùnrin rẹ̀ tí ń ṣe rọmírọmí ni wọ́n yìnbọn pa lánàá o. Kí ni tí wọ́n ṣe? Wọ́n ní àwọn méjèèjì lọ gba ọ̀nà kan tó jẹ́ ọ̀nà márosẹ̀, ọ̀nà tá a pè ní one way, ibẹ̀ ni wọ́n gbà lánàá ní ìlú Ìtòrí gangan, nítorí pé wọ́n sá fún ọ̀nà kan tí ò dáa tó yẹ kí wọ́n gbà gangan Ni wọ́n bá lọ gba ọ̀nà tí kò yẹ kí wọ́n gbà ó. Wọ́n láwọn ọlọ́pàá yìí ní kí wọ́n yí padà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá, àwọn arábì yìí yẹn ni pé oní awakọ̀ ọkọ̀ àjàgbé yìí sọ pé rárá, ibi tó dáa ní tóun lè gbà, láì ṣe bẹ́ẹ̀ mọ́tò òun ṣubú. Wọ́n láwọn ọlọ́pàá tí wọ́n sì sọ pé kí mọ́tò yìí padà, àwọn náà wà ní ọ̀nà one way yìí o. Àwọn náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan ọlọ́kọ̀ àjàgbé. Wọ́n ní ṣùgbọ́n tó yà wá lẹ́nu ni pé parapa ni wọ́n mú bọ́ wọn ni wọ́n bá yìí lu táyà onímọ́tò. Inú bá bí onímọ́tò pé torí kíni? Wọ́n ní bó ti bọ́lẹ̀ rèé o, pé ẹ̀yin ọlọ́pàá ẹ̀yìn bọ́lu mọ́tò. Ká tó wí ká tó fọ̀ kó tó sọ̀rọ̀ tán, wọ́n ti yin bájínọ́tù lòun náà, àfi kòsàkòsà bájínọ́tù fáwọn gúúsù mi. Bí wọ́n ti yìn lù wọ́n rèé o. Wọ́n yìn lu dírẹ́fà. Bákan náà ni pé wọ́n tún lù lu ọmọ tí ń bá tó jẹ́ rọmirọmi awakọ̀ náà. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn méjèèjì ni wọ́n ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra, ni wọ́n ti filẹ̀ ṣaṣọ̀bọ̀ra. Ẹ gbọ́, ká tó wí ká tó fọ̀, àwọn ọlọ́pàá náà júbẹ̀ ìhòòrò, wọn ò dúró rárá o, wọ́n sì ti sá lọ. Wọ́n ní ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó jálukoro wọn ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní wọ́n bi léèrè, wọ́n ní lóòótọ́ ni òun gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ lánàá wípé, ṣùgbọ́n orúkọ rẹ̀ á máa jẹ́ Abímbọ́lá Oyèyọmí. Ó lóun gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ lánàá lóòótọ́, àmọ́ o, òun ò tí ì mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà títí dìgbà tí wọ́n fi fi ìròyìn léde. Tó ẹ gbọ́, Yorùbá ní bọ́kọ̀rọ̀ òkun bọ́kọ̀rọ̀ sà yóò forí lébùté, bùwọ́ òkun bùwọ́ àṣà náà lákòókò máa gbọ́ lágbára Olódùmarè, a ò ní gbọ́ bùwọ́ ẹ̀jẹ̀. Mo máa ń sọ fún yín pé ogun olú ń dẹkùn, ọ̀gá ń dẹkùn, ojoojúmọ́ ni ìròyìn tiwa máa ń kún dẹgúndẹgún ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ibi tá a rí dé lónìí rè láàárọ̀ yìí, ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nínú àwọn ìròyìn wa tí ó máa wá sójú wòrán yín. Ẹ jẹ́ ń dátọ́mì tí bá fi padà dé, èjìké mi Sodiq yóò ti wà lẹ́gbẹ̀ẹ́ mi káwá yànnànà ohun tá a kà yìí. Mo ṣeun.
Èmi wà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ káàbọ̀ padà. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹyẹ kan kì í fi apá kan fò. Ẹ lè rí ẹyẹ kan kó fapá kan fò, ó gbọ́dọ̀ ní apá kejì. Tó ojú kejì mi, èjìké mi, Sodiq ó wà bá ń kára lé.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ láàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní BGI TV náà la wà báyìí. Láàárọ̀ yìí, a máa yànnàná àwọn ìròyìn èyí tí a ti kà ṣáájú tẹ́yìn náà ti fètè yìí gbọ́. A máa yànnàná àwọn ìròyìn ọ̀hún, a máa pabì, a sì máa yọ àbìdún rẹ̀.
Àkọ́kọ́ ìròyìn tí mo fẹ́ ká sọ tó tiẹ̀ ń bí èmi nú, lágbára Ọlọ́run, lẹ́yìn ètò tẹ́ ń wò yìí, ẹ rí Yorùbá Nation wò láàárọ̀ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ lọ́rìn kìnìún lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, torí lánàá ni mo rí fídíò yẹn. Ah, inú mi ń ru láti sàlẹ̀kùn mi wá báyìí ni. Fúlàní ní ìlú Yorùbá, èmi rò pé àwọn governors wa wọ́n ṣòfin gbà kan tí wọ́n pè ní anti-grazing law, gbogbo wọn dẹ̀ ni wọ́n pàṣẹ ẹ̀, ni wọ́n buwọ́lù.
Gbogbo lẹ́yìn pátápátá.
Kí ló wáá dé tí Fúlàní tó ṣe láǹfààní láti máa da ẹran ní títì, ó tún wáá jẹ́ títì márosẹ̀ níbi tí mọ́tò ń gbà lójoojúmọ́, tí wọ́n ń fa pé káwa lọ pa odindi ẹ̀mí?
Mo tiẹ̀ gbọ́ wípé even Wọ́n ní nílẹ̀ Haúsá lọ ní ọ̀hún lọ́hùn lọ́hùn, wọn ò kí ń dẹ ẹran gbójú títì.
Ó yá.
Ibi ló ti ń dẹran gbójú. Tó bá fẹ́ kó ẹran gbójú títì, wọ́n á bẹ àwọn ọlọ́kọ̀ pé kó dúró, wọ́n á kó ẹran sọdá ni. Táwọn bá ń lọ lójú náà, ẹ máa rí àwọn ẹran yẹn nínú igbó lódì kejì. Inú igbó ní ọ̀nà tí wọ́n ń gbójú títì.
Ó yá.
Àmọ́ ní ìbáyìí, ó yàtọ̀ gédéǹgbé.
Ẹ mọ̀ pé Ayé gbà wọ́n o.
Ayé gbà wọ́n jù.
Ṣẹ̀dẹ̀ ráwọn olórí wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn ká fi sẹ́nu báyìí, ká wá panu mọ́ lè ní. Ẹ bá gómìn sẹ́nu káwọn ẹ̀rí páwọn ìyàwó apanumọ́ sí wọn, ara máa jẹ́ káwọn káwọn lábẹ́. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ àwọn olórí wa lẹ̀ Yorùbá. Wàláhì, àwọn ni wọ́n fìyà jẹ wá, àwọn olórí wa ní. Torí pé tí kì bá ṣe pé àyè gba tápà tó ń kọ́ lé ìgúnnu, Yorùbá ní bí ẹrú bá pẹ́ lé wọn la máa bú alájọbí. Ta ni Fúlàní? Ta làwọn? Níbo náà ti ń bọ̀? Ẹ́ ó wá di ìlú tó jẹ́ pé ìlú wa o, tá a lọ sílùú wọn tó jẹ́ ìlú tiwa sàlẹ̀ wa ń bí, mọ́tò ò gbọ́dọ̀ rìn mọ́.
Níbi tó fi
Títì wọ́n ṣe fún mọ́tò àti èèyàn kò rìn ní. Wọn ò ṣe fún màálù. Inú igbó látijọ́, inú igbó ni wọ́n ń gbà kó màálù gbà.
Àní àwọn ọkọ tẹ̀ sọ fún mi, àwọn Haúsá kan ní pé àwa ni a fi àyè gbà wọn Fúlàní láti máa ṣe nǹkan tó wù wọ́n ní ọ̀dọ̀ tiwa. Wọ́n ní pé ní ọ̀dọ̀ tàwọn náà, àwọn ò lè gbà. Ó yà mí lẹ́nu pé àwa Yorùbá.
Gómìnà ìpínlẹ̀ Ògùn wà ní àwọn tó buwọ́ lu, gómìnà ìpínlẹ̀ Èkó.
Fúlẹ̀ ní kò sí gómìnà kan tí ò Ní àsìkò yẹn.
tó buwọ́ lu o. Kí ló wá dé tẹ́ ẹ̀ mọ́fin yẹn lò? Àbí ẹ̀ fojú rí àwọn Fúlàní yìí ni? Débi pé kan wá lórí láyà, ó wá lọ́ọ́ pa Yorùbá. Wọ́n lé ọmọkùnrin yẹn ni. Àmọ́ ní fídíò yẹn lọ́wọ́, ẹ má worry, ẹ ṣàfojú ẹ fojú sọ́nà fún Yorùbá Nation Now. Nígbà tá a bá ṣe lénìí, máa sọ̀rọ̀ tó tọ̀rọ̀ lé lórí ìwọ̀sí ńláńlá tí àwọn Fúlàní yìí fi lọ Yorùbá ti pọ̀ jù nílùú wa. Ṣé báwọn ìròyìn kan la kà yẹn ní Kaduna? Àwọn yẹn tiẹ̀ sọ pé láwọn ń tàwọn o, àwọn ti equip ara wọn.
Wọ́n ní ọdún 3 sẹ́yìn
làwọn ti ń kó wọlé ń tiwọn.
Àmọ́ nǹkan tó yà mí lẹ́nu ni pé tó yẹ pé nílẹ̀ Yorùbá ni a ti ṣe bẹ́ẹ̀, a ti di nǹkan tó yẹ pé àwọn ọlọ́pàá wọn á ti máa yẹwọ́ ọ̀rọ̀
State tó ti sọ, ìpínlẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ yẹn, ìpínlẹ̀ tó ti sọ̀rọ̀ yẹn, látànà báyìí ni wọ́n ti máa kó àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ó yà mí lẹ́nu pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ ní ìlú
Ilẹ̀ Yorùbá kan, mi rò pé ilẹ̀ Yorùbá kan ní confidence láti sọ jáde pé ní ọ̀dọ̀ tiwa o, àwa ti ní nǹkan jẹ́ ogun tá a kó pamọ́. Bó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, àwọn ọlọ́pàá ti máa tójú bọlé láti ilé kan sí ilé kan ni wọ́n ti máa lọ wá ibi tí ìbọn yẹn wà kiri.
Wọ́n lè ti máa kọ́ àwọn adarí ìlú.
Ẹ́ kí làbà ṣe? Báwo lọ́bọ ṣe sorí tí náà kí o ṣe? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tẹ̀dẹ̀ jẹ́ olórí wa yìí, ẹ má rojọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lálùkì àmọ́ o? Ọmọkùnrin tí wọ́n pa yẹn nísìn ní tó máa jẹ ló ń wá kiri. Àbí ọmọ 30 years tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀, ṣé nǹkan dùn fún ló ń ṣe kọ̀ǹdọ́tọ̀? Yorùbá ní nǹkan àmọ̀ láàmọ̀. Ẹni tó pa ẹja sọ̀bọ̀ndé níjọ́ kò mọ̀ ẹ̀, á ti mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀. Ẹni ẹlẹ́ni tó jẹ́ pé at the age of 30 years, kọ̀ǹdọ́tọ̀ ló lọ ṣe. Ṣé a ti mọ̀ pé n tó máa jẹ ló ń wá kiri? Fúlàní dẹ̀ ń lé láàrin ìlú.
Láàrin ìlú.
Wọ́n dẹ̀ ń lu ọkọ̀, wọ́n dẹ̀ balẹ̀ nítorí màálù. Ṣáǹsọ̀nsì pé ẹ̀mí màálù ju ẹ̀mí èèyàn lọ.
Àmọ́ nǹkan tí wọ́n tó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, àṣebí àwọn èèyàn wà ń bẹ̀, ó yẹ káwọn náà ṣùgbọ́n àkọ́tì ẹ̀ láwọn Fúlàní ìdáná. Ṣé àwa náà ti máa ń bẹ̀rù nílùú tiwa ni?
Ẹni tó ṣẹlẹ̀ ní ẹ̀ṣẹ́, kì í ṣe pé wọ́n ṣùgbọ́n ṣé báwọn ẹni yẹn block ọ̀nà, wọ́n ṣe gbẹ. At the end of the day, báwọn ọlọ́pàá ló wá gbà àwọn Fúlàní yẹn. Níbo lẹ́mọ̀ tán mú wọn lọ? Níbo lẹ́mọ̀ tán mú wọn lọ? Then kí l'assurance pé wọ́n máa ṣe anything lé àwọn Fúlàní yẹn lórí? Wọ́n ti pa ẹni tó pa yẹn, wọ́n pa gbé ni.
Ó túmọ̀ sí pé tí Táwọn ọmọ Yorùbá ò bá dìde báyìí báyìí lórí pé kí wọ́n monitor case tá a sọ yìí, àwọn Fúlàní àní gbọ́hùn.
Ó lọ́kọ̀ wọ́n ṣe balẹ̀. ọ̀ Case Case èwo? Ṣé ètò ṣẹlẹ̀ ṣàkọ́kọ́ ṣe nìyẹn ni? Kì í ṣàkọ́kọ́ ṣe, kì í ṣe Fúlàní àkọ́kọ́ tó máa kọ́ mú nìyẹn. The only case tí mo rí pé wọ́n follow to the core, to the last, ó ní case ọmọ pa Fáṣọrántì Tí wọ́n ná condemn àwọn mẹ́ta yẹn, àwọn mẹ́ta tán ná condemn yẹn, ẹ máa wá wò ó, tó bá ṣọ́ra.
Sọ pé táwọn èèyàn ò bá wà lójúfò kọ́ case yẹn dáadáa, ó ti rí.
Tó bá ṣọ́ra, Wọn ò ní sign death warrant wọn, wọ́n á dẹ̀ release àwọn ará bí yẹn láìpẹ́, torí pé àwọn Fúlàní yẹn ti fi hàn wá páwọn làwọn ní Nàìjíríà, kò sí tó lè ṣẹlẹ̀ sáwọn. Ó lọ́kàn wọn ṣe balẹ̀. Àwọn tí wọ́n pa àwọn èèyàn ní Ṣàṣà nìbàdàn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Mélòó náà gbénu wọn? Wákìlì tó pa ọ̀pọ̀lọpọ̀ tó pa dànù.
Ọlọ́dún fún ní classical treatment.
Nígbà tó gbé dé, tí a bá mú lélẹ́jọ́ yẹn náà bá ti release ẹ̀. Aláwọn tó mú dé police station sẹ̀, wọ́n gbà wọ́n sátìmọ́lé for 3 months. Mo wà nú ẹ̀ tó fi program gba owó fáwọn ènìyàn. 3 months, oṣù 3 ni wọ́n lò lọ́gbẹ́ wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pé wọ́n mú wákìlì dé. Ǹjẹ́ kí náà ṣe? Ẹ̀ wọ́n ní wọ́n dáná sunlé wákìlì. This is ilé tí wákìlì gbà lọ́wọ́ àwọn èèyàn o.
Tóun fún ẹ
Tóun fún rẹ̀ gbà tí ṣe ló fọwọ́ kọ́ o. Ó gbódìdí ìlú, ó lé gba aráàlú dànù. Ọba ránṣẹ́ sí ẹ, ó bẹ́ orí àwọn tó rán ọwọ́ wa tó rú ẹni yẹn. Wọn ò fẹ́, àwọn yóò fẹ́, wọn ò fẹ́ dájọ́ lọ́wọ́ ara wọn pé káwọn má tún ṣẹ̀ sófin. Wọ́n mú ẹni yẹn lọ ẹni tẹ́yìn ọlọ́pàá ò kí ẹ̀ pé kẹ́ ẹ mú. Wọ́n dẹ̀ wá mú wọn mú dọ́dọ̀ yín. Àná tún sọ́jọ́ yẹn ní police ẹ̀ pé àwọn sì máa confirm bóyá wákìlì nìyẹn.
Àbí kò ń ṣe wákìlì.
So ibi tọ́rọ̀ délé ni, ibi tọ́rọ̀ Yorùbá délé ni, èmi rò pé Awólọ́wọ̀ ti sọ́jọ́ sí rí pé tó bá yá, fúnra wa la máa gbèjà ara wa. Ó ti sọ bẹ́ẹ̀ ìjọ yẹn. Èmi wá wò pé tí súnsọ̀hún súnsọ̀hún bá sún kò gírí ṣá, á padà bójú ẹ̀yìn àbúyàn jẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí ó, pàápàá jùlọ gómìnà ìlú Èkó. Mo ti gbọ́ ọ̀rọ̀ kan níbi last month, ṣùgbọ́n èmi jẹ́ni tí kì í tètè gbọ̀rọ̀ gbọ́, àgàgà tó bá jẹ́ rumors. Ṣe rí the same agémowó yìí, Buhari Estate, ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, opposite Buhari Estate ni o. Ṣé wá rí Buhari Estate yẹn gangan gangan? Mo ti gbọ́ audio kan rí tó ti send sí mi, ó ti ń lọ bí oṣù kan sóṣù kan àbọ̀ sí, tóbìnrin yẹn ti call pé Buhari Estate, wípé àwọn Fúlàní wà bẹ́ẹ̀ tó ti kú para wọn, but I refuse to believe it because program tèmi, èmi ò ń ṣe program tó jẹ́ pé ó máa máa cause chaos, tó máa máa alert violence, tó máa máa alert wàhálà. Lèmi ò ṣe gbogbo àwọn audio bẹ́ẹ̀ yẹn. Àìmọye wọn ti máa gbọ́ mi ò. Ẹlòmíà kan dédé jókòó, á kàn formulate ariwo míì lọ́kàn ara ẹ̀, bó á kàn rò pé bó ṣe yẹ kó tún rírè, ẹja tó fi dá wàhálà lẹ̀. Torí ẹ̀ mi kì í ṣe ń fi bẹ́ẹ̀ gbé irú àwọn kan bẹ́ẹ̀ bọ́. In tí mò ń rí látàná yìí, Yorùbá ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́ o. Eégún àtìró wọlé, èèyàn àtìró jáde. The same màgémowó tóbìnrin yẹn sọ nínú audio yẹn, ó lọ̀rọ̀ má ti ń ṣẹlẹ̀ yìí, ó lọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Èkó, ṣé ẹ torí pé Tinubu gbàpò tí èmi ló kàn, ẹ ní ṣe tó yẹ kẹ́ ṣe fáwọn Fúlàní lẹ́ẹ̀kan náà? Ẹ má jẹ́ kó pa àwọn aráàlú tán. Nǹkan kankan ò ní ṣẹlẹ̀. Ẹni tọ́lọ́mbà ti kọ́pá di president á dì í. Leave this Fúlàní alone. Ẹ jára yín gbà lọ́wọ́ wọn. Ẹ security aráàlú tẹ̀ ń ṣèjọba lé lórí ló kọ́kọ́ compulsory. Ìyẹn ní number one. Ẹ fi Fúlàní lẹ̀, má bẹ̀rù wọn, kò sí tán lè ṣe. They cannot decide for us. Ìlú wa ní ṣe bẹ́ẹ̀ yìí lẹ ṣòfin, ẹ̀yin lẹ ṣe anti-grazing law náà, ṣe open grazing law. Open grazing làwọn ẹni tún ṣe ṣe yìí, ìmáda ẹran káàkiri ìlú ó náà tún ṣe ṣe tí wọ́n ń pa gbèjègbèjọ. Ọmọkùnrin ìṣekókú gbé 30 years, ó ní family o. Bá a wà lọ́wọ́ àbọ̀ bàbá ṣọ́ra, ó lè níyà àti bàbá.
Ó tẹ̀lé níyàwó àtọmọ.
Ó lè kọ́ ọmọ 30 years, á níyàwó, á lọ́mọ o. Ẹ sọ ìyàwó ẹ̀dá láìlọ́kọ, ẹ sọ àwọn ọmọ ẹ̀dá láìláyà, ẹ ládàá láìní bàbá. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ ṣe nǹkan sí ọ̀rọ̀ yìí o, ẹ ṣe nǹkan sí ọ̀rọ̀ yìí o. Orí kò dáa kí Fúlàní máa wá pa gbèjègbèjọ bẹ́ẹ̀.
Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin governors ilẹ̀ Yorùbá ni, ẹ wo step táwọn northerners ti bẹ̀rẹ̀ sí ní gbé sí. Kaduna ti láwọn ti keep ara wọn. Zamfara tí ó ti pa àwọn ọmọ ẹ̀ láṣẹ, wọ́n ti buwọ́lù pàápàá. Ntọ́bálẹ̀ ti buwọ́lù tó ti gèsè tó ti parí, ó ti dòfin. Bó bá dẹ̀ ṣe wọn ní state ló ṣe máa ṣe state ẹ̀. Ìjọba kan lè jabulẹ̀ ẹnu ní, federal lè jabula ni. Báwọn aráàlú bá accept, kò sí tí federal fẹ́ ṣe sí state so far tí ò ti cause wàhálà state, tí state dẹ̀ ti tó ti gbà tó jẹ́ gbogbo ọmọ ọdún nínú ẹ̀dùn sí. Federal government cannot run state for the state governors. Wọ́n dìbò yan state governor, wọ́n dìbò yan federal government ni. Wọ́n lè dìbò yan president ni, wọ́n dìbò yan governor. Ó dẹ̀ ló ní state yẹ. Governor, president kò lè dictate fún bóyá fẹ́ lo state yẹ. Ó ti approve ẹ̀ nígbà tó rí pọ́n pa gbèdégbèjọ tó dẹ̀ wá concern nípa àwọn aráàlú ẹ̀, ó ní láti approve ẹ̀ fún wọn pé ẹ̀yin náà yá, ẹ má pa wọ́n rọ. Kódà mo rò pé méjèèjì náà ló fara mọ́ pé kéèyàn gbèjà rẹ̀ kó jà fẹ́tọ̀ọ́ ẹ̀. Nínú Quran tó yé èmi, ànábìsàsílá ní kéèyàn jà fún ẹ̀tọ́ ẹ̀ kó kú síbẹ̀, ó lápá kan gbàgbọ́ ni.
Kódà á ti ẹ̀ gbọ́ wípé tó bá ti
50% ló ti kó.
Agbọ́n pé tó bá di àkókò tó bá gbé emergency period, bí nǹkan kan ṣẹlẹ̀ tẹ́ pé òfin gan ò lè fọwọ́ ní àkókò yẹn, a ní right nígbà yẹn láti ṣe Bẹ́ẹ̀ ni.
láti bend the rule. Yes now.
Òfin fàyè gbà, ṣùgbọ́n wọ́n wá yà mí lẹ́nu nígbà tí mò ń gbọ́ lánàá pé Ìrábọ̀ ń sọ wípé ìgbésẹ̀ èyí tí Màtàwálè gbé yẹn, pé ó sọ fún àwọn ará Zamfara pé wọ́n máa gbé.
Nínú Ìràbọ̀, nínú Màtàwálé, ta ló ní Zamfara State?
Màtàwálé.
Ẹjọ́ ẹ̀kọ́ mẹ́ ìlàwọ̀ Ìràbọ̀ sọ tiẹ̀ ni, torí pé where was that Ìràbọ̀ when these people were killing the people, the residents of Zamfara? Níbo ni Ìràbọ̀ wà nígbà tí wọ́n ń pa àwọn ará Zamfara, tí wọ́n dún wọn bí ẹni dẹran? Àwọn ará bíi máa dé community kan, wọ́n kàn máa pa oríṣiríṣi àwọn èèyàn, wọ́n á ti pa wọ́n tọ́ka tó rí. The same thing tó ń ṣe nílẹ̀ Yorùbá. Bàbá rí governor tó fi confidence sọ pé káwọn aráàlú náà lọ máa gbébọn, ẹ̀yin náà ẹ wá bọ̀, ẹ stop, ẹ stop. The only thing ni pé ẹ má lò lọ́nà àìtọ́. Ẹni bá lò tán bá gbà mú, wọn dájọ́ kú fún unlawful possession of arms, wọ́n á fi yẹn mú. Ṣùgbọ́n pé ká ẹ fi ṣe self defence, ah, bíjọba bá approve yẹn, mi ò rò púpọ̀ ju o. Tí Fúlàní kan máa wọnú àní brother wa kan sẹ́, ó lọ kí, ó kí mọ́ group tán, ó kírun tán, ìrun aago 7, ó dẹ̀ dúró pé kò ń kí tago 8. Àwọn méjì náà wà ní mọ́sáàsì yẹn. Bí Fúlàní ṣe gbọ̀ tún àtòsí wọlé nìyẹn, wọ́n ru àwọn arábí yẹn lọ. Wọ́n wá nà brother yẹn débi wípé millions ni wọ́n gbà lọ́wọ́ wọn. Béèyàn bá nírú ìbọn yẹn lára, wọ́n ṣe wọlé yẹn, kó dá wọn lóhùn gbà kí wọ́n ṣubú lulẹ̀, ṣé ó yẹ kó fi múyàn?
Láyé.
Èèyàn tó gbébọn wá bá ẹ, kí wọn náà níbọn tiẹ̀ náà tó fi kó fi defend rẹ̀ ní ìròpó pọ̀. Àmọ́jọba wa ò ní gbà, wọn ò ní gbà lẹ̀ Yorùbá. Kò sí, èmi ò rí governor tó fẹ́ fi confidence jáde pé ẹ̀yin ará state mi, ó yá, gbogbo yẹn lọ equip ara yín. Ní èrò pé state governor kan lè ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá, ẹ̀rù á máa bà wọ́n
ní. Apá ibi tèmi ṣe ń wò yìí, tí mo ṣe ń wò lọ yìí, tó bá yá, tí ìjọba ò bá tiẹ̀ sọ, tó bá yá, ó ti ṣe káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa gbé o, tó yẹ pé kò ní sẹ́ni tó máa ní kó jí òun gbé o.
Ẹ mọ̀ pé títí sọ̀hún bá súnpọ̀ ògiri, dídí gbé tiẹ̀ sì dá kẹ́ ẹ̀ tó máa wá pa àwọn èèyàn broad daylight with confidence. Ẹ wo tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ jọ, ṣé ẹ̀mí màálù ṣó pàtàkì jẹ̀mí èèyàn lọ? Ṣó ṣe fi wéra wọn ni? The funniest part ni pé àwọn ọlọ́pàá wà around.
Náà kò tí kì í ṣe.
Ẹ̀ ń wò wọ́n, wọ́n ṣiṣẹ́ yẹn tán, wọ́n wá nígbà táwọn boys yẹn barricade ọ̀nà, ó lákàtàn nínú ìsinsìn. Gbà táwọn boys yẹn barricade ọ̀nà, àwọn ọlọ́pàá wá lọ bẹ̀, wọ́n wá halẹ̀, àwọn boys yẹn ò gbà. Ẹ̀ṣẹ̀ wà lọ kó àwọn army wá. Àwọn army yẹn ló ṣẹ̀ wá appeal: ẹ má worry, ẹ jẹ́ ká mú wọn lọ, a máa make sure pé justice prevail, dẹ̀ jẹ́ ká gbókú yẹn lọ. Tán bá gbókú yẹn lọ náà, ìbọn máa lọ abandon ẹ̀ dànù ni sí mortuary. Ìmí ìwà kan tó máa lọ jù dànù síbi tó wù wọ́n. That is what we are saying. Wọ́n ń pa gbèjègbèjọ nílẹ̀ wọn, ẹ̀ rí nǹkan ṣe sí i. Governor Èkó, Governor Sanwó-Olú, ẹ bá wa ṣe nǹkan sọ́rọ̀ ẹ̀. Governor ìpínlẹ̀ Ògùn, Ògùn State governor, ẹ bá wa ṣe nǹkan sọ́rọ̀ yìí.
Governor Ọ̀yọ́, governor Ondo, governor Èkìtì, mo tiẹ̀ ní mo kódà governor Ondo mo gbé fún un.
Ó tẹ̀ gbìyànjú.
Yẹn gbìyànjú o, wàláyò atara gbìyànjú ẹ̀. Òfin yẹn tí yẹn fẹ́ fi múlẹ̀ gangan náà ṣe lọ pààyàn sí Sílùú Ẹ̀wọ̀ yẹn, tó rọ́mọ Ọ̀wọ̀ ni.
nílùú Ọ̀wọ̀.
Ìyẹn nìkan nílùú Ogun State, nílùú South West, òun nìkan ló dúró ti òfin yẹn. Ó lóun ti ṣòfin sẹ́ ẹ̀yẹ kó màálù kọjá sílùú láàrin ìlú mọ́. Ẹnikẹ́ni tó bá ti yóò máa ní kọ́ màálù àìmọye ló ti seize náà ṣe lọ ṣe ń tán ṣe yẹn. Àìmọye màálù lárákùnrin yẹn ti seize. The only governor tí mo rí tó ní confidence, tó ní gut láti ṣe bẹ́ẹ̀. Àwa tó kù bẹ̀rù ni. Àwa tó kù bẹ̀rù, àfẹ́ṣẹ̀wọ̀n, àfẹ́ṣẹ́ Fúlàní, torí pé àwọn náà decide ẹni bá máa dúró Nàìjíríà. Àwọn alágbágbára fáwọn arábí yìí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, tá a bá tún wò ní apá ibì kan, yàtọ̀ sí àwọn gómìnà wa, àwọn gómìnà wa ò lè wà ní àwọn gbogbo àgbègbè. Àwọn ọlọ́pàá wa ńkọ́? Ṣé àwọn náà ò jẹ̀bi ni? Torí pé àwọn ni wọ́n súnmọ́, àwọn ló wà nínú ìlú, àwọn ló súnmọ́ ará ìlú jù. Nígbà tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, àwọn èèyàn, àwọn ọlọ́pàá máa ń kọ́kọ́ pè é. Kó tó di pé ńgbà míì nǹkan, kó tó di pé wọ́n pe OPC ńgbà míì, ọlọ́pàá làwọn ọkùnrin máa kọ́ lọ pé ní ká pa àwọn ọlọ́pàá wá. Nígbà yìí, wọ́n ní pé ní àsìkò tí kinní tán tó ẹ sáré pé ó ṣẹlẹ̀ yẹn, àwọn ọlọ́pàá wà nítòsí, àmọ́ wọ́n ń wò tí dé pé àwọn ẹ wọ́n sọ àlá lọ pa àwọn army àbí kankan wá. Oyin yín ò fẹ́ẹ̀ dùn mọ́ nínú. Ó yẹ kí àwọn ọlọ́pàá wa kó jígìrì sí iṣẹ́ wọn báyìí.
Ṣọlọ́pàá tá a fẹ́ tó fẹ́ gbèjà ṣọ́gbọ́n news kejì tá a kà ní news tá a kà gbẹ̀ngbẹ̀yìn, táwọn ọlọ́pàá nítorí tí wọ́n lọ
pa pa èèyàn, dẹ́rẹ́bà.
Sodiq, wàláì mo mọ títì yẹn, ibi tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Èmi náà máa gbogbo onímọ́tò tó kọjá bẹ́ẹ̀, 90% onímọ́tò ló máa gba one way yẹn, torí pé ṣe rí díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni o. Tá a bá yàn yín governor, a ti kó gbogbo security, infrastructural facilities, social amenities, gbogbo ẹ̀ la kó lé yín lọ́wọ́. Gbogbo àwọn nǹkan amúlùúdùn, gbogbo ẹ̀ la kó lé yín lọ́wọ́ pé kẹ́ ẹ bá wa ṣe. Ẹ lọ wo ọ̀nà ìtorí yẹn. Lóòótọ́ federal road ni, but governor lè bá wa facilitate kí federal road yẹn kó láti jọ́yẹ̀ ọ̀nà torí ni ò ṣe é rìn. Ibì kan wà tẹ́ máa máa rìn bọ̀ gẹ́gẹ́ o, ṣùgbọ́n ibì kan wà tó jẹ́ pé ẹ ní choice. Tẹ́ ẹ bá lọ gba bẹ̀, táyà yín máa bẹ́ ṣáá ni. Àwọn èèyàn máa wá lọ gba one way yẹn, ó gba mọ́tò méjì. Àwọn èèyàn máa wá lọ gba one way yẹn. Bó ṣe wá jẹ́ pé wọ́n dájú sọ ọlọ́kọ̀ tírélà yẹn o, kò yé èmi. Bí tírélà ní truck, ọlọ́kọ̀ ní truck yẹn, bóyá ó kó nǹkan kan ní o, bí nǹkan kan tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni, kò yé mi. Torí pé kí ló dé tó jóun nìkan náà dá àwọn gan fúnra wọn lẹ́sẹ̀ gbọ́tọ̀ sọ́nù níṣẹ́ báwọn náà wà lójú ọ̀nà yẹn. Ọ̀nà yẹn ò ṣeé gbà.
Àwọn náà ti lùfín.
Ọ̀nà yẹn ò ṣeé gbà. Ó lẹ́ni yẹn ṣe yarí ni o. Ẹ̀yin gan lùfín fúnra yín. Ẹ̀yin náà wà wọ́n wí, ẹ̀ wá ní kí mọ́tò kan padà. Báwo ni ìnàkí ṣe ti orí tọ̀bù ṣe? Ó dà, ọlọ́pàá wa mú wọn confidently, ó yìn pa driver, ó yìn pa ẹ̀yìn rọmírọmí. Torí kíni? Nílùú tá a wà tó lọ́ba tó níjòyè, bẹ́ẹ̀ bá pa wọ́n gbé bẹ́ẹ̀, táwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan fún yín, àbí tí wọ́n try yín tán release yín, ẹ má gbàgbé o. Pàṣọ tá a fi nà ìyàwó ń bọ̀ lókè àjà fún ìyàwó, ó fún tá a fi nà ìyálé ó wà lókè àjà fún ìyàwó. Bógun bá jẹ lọ, ọgbọ̀n máa padà jẹbọ o. Ẹni fìdà pani, idà náà là ó fi pa ní Bíbélì sọ. Èèyàn tẹ́ ẹ pa pamọ́, tẹ́ ẹ rò pé bóyá àṣírí yín ti bò torí pé ìjọ ọlọ́pàá, ẹ máa wo tí ó gbẹ̀yìn ẹ̀yìn náà. Because èmi ò mọ mi ò mọ kí ló fa ìbọn nínú pé padà mi ò padà.
Lákòókò tá a wà yìí, ẹni tó jẹ́ Ẹni tó jẹ́ DPO, tó jẹ́ ti àwọn ọlọ́pàá ní agbègbè ibẹ̀ yẹn, ó yẹ kí ó gbìyànjú àti wo àwọn wo ni Tó wà ní patrol ní moment yẹn, tí wọ́n wà níbẹ̀ yẹn, kí ó kó béèrè, kí wọ́n dẹ̀ kó wọn jáde yá, ẹni báyìí, ẹni báyìí, àwọn báyìí ni.
ni wọ́n wà duty o. ọlọ́mbà
Kó wá béèrè lọ́wọ́ ìgbà àsìkò wo, ìgbà wo, kí wọ́n lè mọ àwọn tó ṣiṣẹ́ yìí pàtó. Tó bá tẹ̀ wọ́n mú dáadáa, ó ṣe ṣe kó mọ àwọn tó ṣiṣẹ́ yẹn gangan ní pàtó. Ó ṣe ṣe bẹ́ẹ̀.
DPO Ewékòró, ọmọ Ewékòró lèmi, Ewékòró local government, ọmọ ọbẹ̀ lèmi. Mo mọ ibi tó ń sọ yẹn dáadáa.
DPO Ewékorò, a máa investigate case yẹn. Kí lẹ bá wa ṣe sí? Àfi kẹ́ ẹ fish out àwọn ọlọ́pàá yẹn, ẹ wá wọn jáde. Ẹ bá wa wá àwọn ọlọ́pàá yẹn jáde, àwọn tí wọ́n pa àwọn ẹni yẹn, kí wọ́n wá lọ sọ ilé ẹjọ́. Inú burúkú tó bí wọn tí wọ́n fi yìnbọn, tó fi dẹ́bọn lókù, kí wọ́n fi dá àwọn ẹni yẹn lóhùn. Bàdó ó ní bájínátù méjì fáwọn gúúsù mi kósàkósà. Ẹ ṣe Ẹ àdúgbò ọ̀rọ̀ bájínátù ni ló dẹ̀ kù nínú pé mọ́tò yí padà, mi ò yí padà.
Wọ́n lè ju báyìí náà tún.
The next thing, wọ́n máa ń perú wọn ní trigger freak.
Ṣùgbọ́n wọ́n sọ pé police are your friend. Ṣé di police are your killer báyìí?
Ó dà o.
Police are your friend.
Ọlọ́run Ọlọ́run á ṣàánú wa.
Ó di police are your killer.
Police are now the killers now.
Ah.
Jensen, àwọn ẹni rédẹ̀ wà nù wọn. Wà láì wọ́n wà nù wọn. Ẹ wo ru PPRO wọn ní state yẹn. Ah, bẹ́ẹ̀ bá mọ èèyàn ni o, Ọlọ́run bá mọ̀. Torí ẹ̀ náà ló ṣe dérú kò tó dé yẹn, torí ẹ̀ ló ṣe dérú kò tó dé yẹn. Ogun State tí ẹ máa ń ní lucky PPRO, wọ́n máa ń ní lucky PPRO.
Láyé bàbá wa Múyìwá Adéjọbí.
Ah!
Mo lè gbàgbé bàbá.
Mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní Mo fẹ́ sọ̀rọ̀ Múyìwá Adéjọbí ni.
Èèyàn bàbá. Èèyàn gidi
Ibikíbi tọmọkùnrin yẹn bá wà, ìdùnnú Ọlọ́run, àgbéga ó máa máa bá ní.
Àmín, àmín.
Irú ẹ̀ náà ni current DPO yìí. Ogun State máa ń tiẹ̀ ní lucky. Abímbọ́lá Oyèyẹmí, àwa bẹ̀yìn, ẹ bá wa ṣiṣẹ́ lé ọ̀rọ̀ Ewékorò yẹn. Mo dẹ̀ jẹ́rìí yín, mo jẹ́rìí yín dáadáa. Ẹ má fi ṣe ti colleagues o, ẹ má fi ṣe co-staffs. Ẹ bá wa wá àwọn ará bí yẹn jáde, because àwọn tí wọ́n pa yẹn náà lẹ́bi. Wọ́n ní ìyá, wọn ní bàbá. Ọmọ rọmírọmí yẹn ń sìn bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ abúlé má tọmọ 20 ọdún. Òun náà jíjẹ ayé pé kóun wá nǹkan tóun máa fi sẹ́nu. Òun ló jẹ́ pé ikú ló pa yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ káwọn ẹni yẹn ṣèkà yẹn kí wọ́n ṣe gbé. Oríṣiríṣi àìmọye èèyàn ó ní wọ́n ti fi ránṣẹ́ sọ̀run látọ̀dọ̀ àwọn trigger free police. Ẹ̀yin tẹ́yìn dá láàrin wọn, ẹ máa bá wa fún wọn ní lecture, ẹ máa bá wa correct wọn. Ìmí lè ti yó gbáranú wọn, wọ́n tayó tọkàn yìí àfi gbóla á ti pátá kójú ẹ̀ tó la. Ìmí dẹ̀ mọ̀ ẹ èèyàn rẹ ẹ rojú ẹ máyì. Ẹni bá wá láti ilé eré, kò síṣẹ́ tó wù kó máa ṣe, a máa yọ lára ẹ̀pẹ́ ní eré ni. Mi ò hype ẹ̀, wàláì mi ò hype ẹ̀. Èèyàn dáadáa ni. Ọ̀dẹ́ fi gbàkọ̀bọ̀ kan nu ifá ó dàbí Múyìwá Adéjọbí yẹn ni. Ogun State mọ̀pọ̀kùnrin yẹn kó lógun State bá tó kú, because he has zero tolerance for crime. Àwọn yẹn kì í gba ìgbàkúgbà láyè rárá. Ẹ
Ìgbà yẹn bàbá dé pẹ̀lú àṣà kan nígbà yẹn. Bàbá máa ní pé police me, I police you. Tó bá arrest, tí ọlọ́pàá bá arrest wọ́n gbọ́ fún ọ lè arrest ọlọ́pàá padà lórí òfin kan tí wọn náà bá mọ̀.
Ó ká mi lára jọkọ̀, mo pe Múyìwá Adéjọbí yẹn, mo ní "Ah, ah." Ó dẹ̀ dátọ́, ó dẹ̀ gbọ́ Yorùbá. Ah, ah. Ó ká mi lára jọkọ̀, mo pè wọ́n bí ìmọ̀ program kan tó ṣe, mo wá pè wọlé bẹ́ẹ̀, mo ní ah ah, ó swite dẹ̀ ni ọmọléèwé mi ní oṣù ló lọ. Special people làwọn tó bá lọ sóṣù máa ń jẹ́ àwọn ẹni pàtàkì. Mo wá bi wọ́n pé kí lẹ wá dédìí sí ọlọ́pàá, iṣẹ́ yóò fit irú yín? Ó níbi tó rí bá dání sí ni ẹ rí lára ẹ̀ pé ọkùnrin èèyàn ni èèyàn. Irú ẹ̀ náà ni PPRO tó wá Ogun State máa ń ní lucky, a máa ń ní lucky gan PPRO, and most of àwọn tó bá jẹ́ PPRO Ogun State, at least mo ti mọ méjì tó dépò ńlá nù wọn. Mo ti mọ méjì tó dépò ńlá nù wọn. At least Onovo, ó jẹ́ PPRO Ogun State rí, ó jẹ́ commissioner Ogun State rí, ó padà di IG. Bẹ́ẹ̀ ni a máa ń sọ ní lucky àwọn PPRO l'Ogun State. Ẹ jọ, ẹ̀yin PPRO wa, ẹ̀yin tó ẹ jẹ́ commissioner of police, ẹ bá wa wá àwọn ọlọ́pàá yẹn jáde, kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ lé wọn lórí. A fẹ́ kí wọ́n fojú balẹ̀ ẹjọ́, kí òfin kọ́wọ́ òfin kó mú wọn ní tí wọ́n ṣe fún àwọn ènìyàn. Èyí tá a máa fi ṣe lọ lénìí.
Kò lè dídá kí a ti fẹ́ gbọ́ unknown policemen.
Àwọn jẹ wọ́n jẹ sọ pọ̀ àwọn náà jẹ sọ Wọ́n á sọ mú wọn pa sì máa gbọ́ ń pa wọn, wọ́n sì máa display wọn tá a máa rójú wọn.
gbọ́ àwọn lóko bẹ́ẹ̀. Wọ́n bá wa wá wọn jáde.
Èyí tá a fi ṣe lọ lénìí ó ní ti ààrẹ àgbààgbà ìpínlẹ̀ Ògùn, gómìnà wa abẹ̀yìn. Yorùbá sọ pé oògùn aláàrù kì í gbẹ. Kò dìgbà táwọn òṣìṣẹ́ bá lọ, á mọ̀ pé kí Ògùn State nìkan o. Ẹ mọdún táwọn ASUU ti wà strike, tíjọba àpapọ̀ ò ti ráyè tiwọn rárá, táwọn ọmọ wa ti wà létọ́ rí ìwé kà.
Kí ohun tó bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtòṣìṣẹ́, ẹ rántí ìjọ tá a lọ tẹ́rí sóòrùn tìǹú òjò tá a dìbò fún yín. Ẹ dẹ̀ rántí pé wòye ọdún tó ń bọ̀, ẹ fẹ́ ṣe lẹ́ẹ̀kejì. Ẹ bá wa dáwọn òṣìṣẹ́ wa lóhùn. Èmi mọ, mo mọ ẹni méjì dáadáa, èmi mọ ẹni méjì dáadáa tó jẹ́ pé wọ́n ti retire sìn, ó ti lọ bí ọdún 6. Wọ́n ní kí ni? Wọ́n ní kò ìkọsẹ́ẹ̀tì àwọn rárá. Wàláì, wọ́n ní pẹ́ńsọ́nà ọlọ́dún 15 wà lógùn State tí ó ti gba gratuity.
Ìyẹn pension, owó fẹ̀yìntì. Bọ́ọ̀lù ẹ wá ń jẹun.
Kò yé mi o. Àwọn ènìyàn wa, àwọn tí wọ́n ti fara jìyà, ẹgbẹ́ ilẹ̀ ní kan retire. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà ṣémṣém gbà tó wà ṣe ìjọba, àfi bíi pé kí ló retire fún.
Tó wà lẹ́nu iṣẹ́.
Ẹlòmíì, bóyá bó bá ró jẹjẹ, tó bá rí rẹ̀ tọ́jú ni, bóyá ìbá má ti kú. Ẹlòmíì ti filẹ̀ ṣaṣọ bora o. Àwọn ọmọ ẹ̀ ló máa wá gba gratuity. Ẹ̀ ṣe jó fojú ayé ara ẹ̀ gbà á, ẹ̀ ṣe jó fojú ayé ara ẹ̀ gbà á, kó gbà lójú ayé ara ẹ̀ ló dáa, kó fọwọ́ ara ẹ̀ náà bó ló ṣiṣẹ́ ẹ̀, òun ló ṣiṣẹ́ ẹ̀. Ẹ jẹ́ ó fojú ayé ara ẹ̀ gbà, kó fọwọ́ ara ẹ̀ náwó ẹ̀. À ń bẹ̀ yín ni. Àwọn owó kan wà tí wọ́n tún yọ, wọ́n pè kan ní kinní kan, Christmas fund, àbí àwọn àjọ kan wà táwọn ènìyàn ń dá, ìjọba yọ.
Wọ́n ní pé owó cooperative kan náà tún wà.
Bẹ́ẹ̀ ni, ó ní mo fẹ́ sọ cooperative, àwọn yẹn ń ṣe cooperative.
Wọ́n tẹ̀sí pé owó kan tún wà pé owó ilé ìgbé, housing.
Ìyẹn nìkan kọ́, ẹlòmíì yáwó báǹkì inú àwọn ènìyàn, inú àwọn òṣìṣẹ́ yìí. Ẹ bí wọn ò bá yá, salary tí wọ́n gbà ṣáá larí ni.
Ṣàlàyé mi bẹ́ẹ̀ ni.
Wọ́n ìgbà míì kẹrì wọn a máa fi sọ́ọ̀tì ẹ̀gbà fún salary ṣá. Mo gbọ́ program kan, mi ò rántí mọ́ oṣù tẹ́ni yẹn pè, bóyá 20 kìíní kan month, bóyá 40 kìíní kan month ló sọ pé òun rèé táwọn ò ti gba full salary. Ok, nínú owó tẹ́ wá ń sọ yẹn náà, àwọn owó kan wà tí wọ́n yọ tó jẹ́ pé àwọn ènìyàn ti lọ yáwó báǹkì láti fi meet up nígbà tó kò gba normal salary. Owó tí wọ́n wá yá báǹkì yìí, agreement àwọn àti báǹkì ni pé ẹ máa yọ nù salary wa lóṣooṣù, àbí? Ìjọba dẹ̀ yọ, wọ́n dẹ̀ ní fún báǹkì yẹn.
Gbèsè nìyẹn.
Àwa di gbèsè. Èmi láwọn Mo láwọn èèyàn, mo léèyàn rẹpẹtẹ tí wọ́n wà nínú iṣẹ́ ìjọba.
Gbèsè nìyẹn.
Wọ́n á dẹ̀ yọ owó tó yẹ kán rẹ̀ mí tì fún kàtẹ́ sọ pé ẹ̀yìn àti òṣìṣẹ́ ó ti dà, but owó tó yá ń báǹkì tẹ́ mọ̀ kó yá ni, wọ́n á dẹ̀ yọ. Wọ́n ò ní fún àwọn òṣìṣẹ́, wọ́n ò ní lọ sọ sí báǹkì àwọn òṣìṣẹ́ yìí. Níbo lẹ wá ń kó lọ? Ara àwọn owó ìpapọ̀ làwọn òṣìṣẹ́ yẹn ṣe strike yẹn o. Ìjọba, mo fọlọ́run búra, ṣẹ́ni tó fún mi ní kọ́bọ̀ o. I am not paid. Ṣe pé bóyá ní kí n fi bàyìí lórúkọ jẹ́, àmọ́ àwa náà fi àsì torí pé labourers làwa náà, òṣìṣẹ́ làwa náà, àwọn òkàn ṣiṣẹ́ ìjọba ni. Ní tó bá dẹ̀ ti kan ẹ̀, tó bá ti bá ọlọ́yọ̀ tó wọ́n ní pé ohun tó ń ṣògùn ló ń ṣọ̀ọ́dúnrún, ohun tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe. Gbogbo ẹni gbogbo tó bá ti ń ṣẹlẹ̀ òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn, ó ti bá àwa náà, tó ló ṣiṣẹ́ làwa náà. Ẹ wò báwọn tó ṣiṣẹ́ bá gba salary, ìdùnnú kan máa ń wà lórí òṣìṣẹ́, lórí ẹ̀mí ẹ̀ níjọ́ tó bá gba salary yẹn. Àgàgàgà kó gba owó yẹn pé kó jẹ́ fún salary ẹ̀ tó yẹ kó gbà, torí pé ẹ̀tọ́ ẹ̀ ni. Ó ti ṣiṣẹ́ for 30 days. Èmi ò tiẹ̀ mọ báwọn àwọn tí wọ́n jẹ́ ọ̀gá bí wọ́n ṣe máa ń live. Òṣìṣẹ́ á ṣiṣẹ́ fún yín for 30 days. Ẹ sọ 30 days, ẹ sọ di 3 months make one month, 90 days make one month. Lòṣìṣẹ́ ní ẹ̀yìn gómìnà míì máa ń ṣe wàhálà. Kì í ṣóògùn State nìkan o, gbogbo Nàìjíríà ni. Kí ló dé?
Àmọ́ bí tọ́ yìí daṣẹ́ sílẹ̀ yìí, àwọn tí ó jẹ́ àwọn aláìlera tó wà ní hospital yìí, àwọn ló máa sábà Ó máa farapa jù bẹ́ẹ̀.
Àmọye tó ti kú dànù. Àìmọye tó ti forí kó.
Torí tọ́ ìdaṣẹ́ sílẹ̀ yìí àti àwọn dókítà, ilé ìwé àti gbogbo òṣìṣẹ́ pátápátá ní ìpínlẹ̀ Ògùn pátápátá ni ó kàn.
Àwọn ọmọ wa wà
Láàárọ̀ yìí sí àwọn ọmọléèwé wọ́n kàn ń bọ̀ padà ní wọ́n ní kò sí léèwé. Kí ló dé? Ọ̀nà ti strike. Nísìnyí àwọn ọmọ yìí bá ẹ pé àwọn ọmọ tẹ́ pé tẹ́lẹ̀ ń lọ léèwé gan, àwọn ìwà kan tí yóò ṣe kí ní sì ń bẹ lọ́wọ́ wọn. Tó bá tún wá jókòó sílé, tí kò ń ṣe wàhálà mi láti fẹ́ dálẹ̀ báyìí.
Tó àfàsìkò yìí bẹ gómìnà ìpínlẹ̀ Ògùn, torí Ọlọ́run, ẹ jèbùrẹ́ o, ẹ pé àwọn òṣìṣẹ́ yìí, kẹ́ ẹ bá wọn dialogue, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ọdún àwọn yẹn sọ pé ó ti tó, wọ́n ní enough is enough, pé promises, promises and fail, wọ́n ló ti tó láì mọye gbà náà ti promise tó jẹ́ pé failure náà ló bá bọ̀, òfo ló bá dé. Wàláì kìí ṣe state nìkan sẹ́, àlóṣẹlẹ̀ federal. Àìmọye meeting tí Chris Ngige ti bá àwọn labour, àwọn ASUU ṣe, tó jẹ́ pé tọ́ náà ló jábọ́ sí. Ẹ bá wa ṣe tán fẹ́ kẹ́ ẹ ṣe fáwọn. Sórí bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe any infrastructural facilities wa, tẹ́ ẹ̀ ṣe ní social amenities, tó jẹ́ pé òṣìṣẹ́ wa lẹ̀ ń bá wa tọ́jú, lẹ̀ ń sanwó wọn as at when due, wọ́n á máa kọ́ ní rékì yín ni. Ẹ bá wa rí sí wọn o, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ̀yin labour náà, bẹ́ẹ̀ bá ṣe jọ sọ sí, mo bẹ̀ yín o, ẹ jèbù rẹ. Ẹ rántí pé àwọn ọmọ wa wà nílé o, ẹ sì rántí pé àwọn aláìsàn àwọn náà wà nílé ìwòsàn káàkiri. Ẹ rántí tiwọn, gbogbo bó bá ṣe yẹ kó rí, ẹ jọ̀ọ́, ẹ bá wa lù ú lẹ̀. Gbogbo meeting yín, ẹ má jẹ́ kó jẹ́ deadlock, deadlock, deadlock náà ló máa jẹ́ gbogbo gbà. Mi ò ṣe ànígbà àní ṣe kinní kan nígbà míì, èèyàn á máa tún bojú ẹ̀yìn. Afàsìkò yìí bẹ ẹ̀yin náà o wípé kẹ́ ẹ dúró, kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ jèbù rẹ̀. Ẹ ti strike, ẹ ti fi hàn ìjọba pé ń tẹ́ ẹ fẹ́ rè. Ẹ bá ṣe wá jọ sọ sí, wọ́n pe kinní kan ní employee and employer association gbà tí mi ṣe visa mi léwe. Strike action is one of the means téèyàn lè fi show grievance gẹ́gẹ́ bí labour, gẹ́gẹ́ bí employees. Téèyàn ara nǹkan téèyàn lè fi demand fún ẹ̀tọ́ ẹ̀ ní lọ́dọ̀ àwọn employers ẹ̀. Now that you people have strike, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Ìjọba bá ti bá yín sọ, wọ́n bá ti promise yín, ẹ jẹ́ àlùlẹ̀ ká rántí àwọn tí ìyà máa jẹ lórí strike action yìí, torí Ọlọ́run àtijọba àtòṣìṣẹ́, èmi appeal sí yín pé ẹ jẹ́ àjọ ṣe nítùbí nùbí ká lè jọ rí ọ̀nà lọ. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó agbéṣetán lónìí, àgbé lọ sílé ìdáró, àlùkò ṣetán rèlú kò sùn, lékelèké ṣetán ó ń rèlú kẹfún. Ẹ jẹ́ àtúnjọ pàdé lọ́la ní agbára Ọlọ́run Ọba, nígbà tátùjọ máa pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àgbà tíṣà l'Abẹ́òkúta. Ẹ wá jẹ́ ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀, kẹ́ ẹ dára wa pátápátá. Bákan náà ni pé a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Bákan náà ni pé aago tó wà lẹ́gbẹ̀ẹ́ eléyìí náà ń pè notification bell. Àìmọye èèyàn ló máa ń pè mí, "Bàbá, àríkíní kan wò mọ́." Ẹ̀yin lẹ́fà o. Mo ti subscribe, subscription kan nìkan ò tó o. Ẹ tẹ aago yẹn, aago yẹn tẹ́ bá ti tẹ̀, ẹ rí all. Tí ẹ bá ti rí all, ẹ click lórí all. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, hẹ́n, ìgbà yẹn lẹ lè máa rí gbogbo iṣẹ́ wa láì pè mí rárá. Ẹ̀yin tẹ́lẹ̀ wà lórí Facebook, ẹ̀yin náà ẹ wo ibi tán kọ follow sí, kẹ́ tẹ̀ ẹ bá ti tẹ̀, ẹ wo ibi tí aago yẹn wà, kẹ́yìn náà tẹ̀ all yẹn náà kẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ìgbà tá a bá ti dé tàwọn máa fún yín ní notification ni. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ náà ni lórí Instagram, a wà lórí gbàgede mọ̀_22. Ẹ gbìyànjú kẹ́ wo ibi tán kọ follow sí, kẹ́ follow wá ń bẹ̀.
Ẹ má gbàgbé wípé nọ́mbà kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ sísàlẹ̀ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ gbìyànjú àti pé nọ́mbà ọ̀hún, inú yàrá ìpolówó ọjà àgbẹ̀lẹ̀ máa já sí. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà báyìí òun náà ni àgúnmu òwò.
Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n tẹ bá gbogbo iná ládúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ojú tẹ fi ń wò mí ò ní fún, etí tẹ̀ sí fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
Ẹ má gbàgbé wípé.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na, na, na. If you want to know what's going On in city, or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.